Kì í ṣe fighter o. Kẹ́nikẹ́ni má tì mí lọ síbi ìjà. Ó yá, Gentle Lady ní mi, èmi kì í ṣe fighter o. Kẹ́nikẹ́ni má tì mí lọ. Kó àgógó àgógó kó máa ró kó gbó kó tán. Ó yá, kó wàláì. Àfọ̀òkúta gidi, wọ́n gentle bàjẹ́. Àfọ̀òkúta gidi ti gentle o. Ah, ara wọn balẹ̀, ara wọn bá grand. Yọlọ́sùn ó rọ fún wọn. Àfọ̀òkúta gidi, àwọn ọmọ yín tag mi, wọ́n lọ ti bọ́ta sọ̀rọ̀. Mo lọ sí comment section, mo rẹ́rìn, mo fẹ́ wo, mo rí ẹ̀rín, ṣòkòtò mi fẹ́ ya. A máa kà àwọn comment yẹn fáwọn èèyàn lórí péjì Yorùbáwùyí. Kí ló dé wá gentle? Kí ló tara yín balẹ̀ bẹ́ẹ̀ yẹn? Kí ló dé tara yín balẹ̀? Kí ló dé gentle bẹ́ẹ̀ yẹn? Ó ga o. Ẹ kẹ́ lọ sí comment section, kẹ́ lọ gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ nípa yín. Àṣẹ lè gentle. Number one question kó tó pa wọnú ètò tí mo fẹ́ bí ni wípé, ṣé Ọlọ́run bá gọ̀ ni òṣèdá gbogbo ẹlẹ́sìn gbogbo àgbáyé ní ẹ̀sìn kan? A ní mùsùlùmí, a ní Kìrìsìtẹ́nì, a lóníṣẹ̀ṣe. A ti wọnú ara wa. Bí doctor ṣe wà, doctor of eyes, doctor of nose, doctor of belle, doctor gbogbo ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe jẹ́ kó rí. Ṣùgbọ́n ẹ̀bí nípa máa fa wàhálà káàkiri, máa bá àwọn ọlọ́sùn jà, máa lé wọn létí odò. Yọ ọlọ́sùn sọ pé ọ̀dọ̀ òun lẹ ti gba ọmọ, ẹ wá ń deny. Àwọn máa wo fídíò yẹn, máa play fídíò yẹn fáwọn èèyàn. Wọ́n máa rí bẹ́ẹ̀ ṣe calm down, bí ara yín ṣe balẹ̀. Àmọ̀pára yín lè balẹ̀ bẹ́ẹ̀ yẹn o. Question number two tí mo fẹ́ bèèrè lọ́wọ́ yín ní òkúta gidi. Kí ànábì Mùhámọ́dù kó tó mú Kùránì dé, orúkọ wo là ń jẹ́? Kí ni wọ́n ṣe ní Mẹ́kà? Ẹbọ. Ẹ rántí pé ẹbọ tí wọ́n ṣe ní Mẹ́kà yẹn, lẹ́yìn tí ànábì dé ló mú Kùránì dé, ló pariwo Islam fún àwọn èèyàn. Definitely, gbogbo orúkọ tí wọ́n ń jẹ́ Mẹ́kà before the arrival of ànábì Muhammad, orúkọ ẹlẹ́bọ ni. Even Muhammad, orúkọ ẹlẹ́bọ ni. Yes, tó yẹ ẹlẹ́bọ làwọn tó bí, orúkọ ẹlẹ́bọ làwọn tó tọ́. Tẹ́ bá bí nípa àwọn ẹlẹ́bọ, gbogbo náà máa wọ iná. Àbútọ́lì bó ló máa wọ̀? Bàbá bàbá ànábì tó tọ́ ànábì, bó ló máa wọ̀? Wáyé tẹ̀sẹ̀ yan bí ọkà. Kàdíjà ìyàwó ànábì, ó ti ń jẹ́ Kàdíjà kó tó bí ànábì, orúkọ ẹlẹ́bọ ni. Àmínà ìyá ànábì, ó ti ń jẹ́ Àmínà ká tó bí ànábì. Wáyé tí wọ́n change orúkọ wọn? Nobody tó change orúkọ wọn. Àwa tá à ń jẹ́ Ògún bíi Ògún Yẹmí, Ifákúnlé, Ifápọ́nmilé, Ifáwú Ọ̀ṣúnbùnmi, wa ti change orúkọ wa. Àti ń jẹ́ orúkọ ẹbọ yẹn tí àwọn Lárúbáwá ti ń jẹ́ láti ilẹ̀, òun là ń jẹ́ nísìnyí o. Gbogbo orúkọ tó ń jẹ́ ní Mẹ́kà kánàbí tó introduce Islam, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé orúkọ ẹbọ ni àbórúkọ Islam? That's èmi orúkọ náà ló tún wà ní Àlùkùránì tánàbí kọ síbẹ̀. Nàìjíríà tẹ̀ tí ń wé láwàní ńláńlá nínú ooru burúkú. Ẹ lọ Saudi, kẹwọ́ tiny láwàní táwọn boys wọn máa wé. Ọkùnrin á wùn ẹ̀, á ya gbọ̀n wọn, á fresh, jàlábí àwọn á neat. Tẹ́ ẹ bá mọ̀ túmọ̀ láwàní, ẹ lọ ṣe research nípa ẹ̀, ìtumọ̀ ẹ̀ tó pé láyé àwọn ànábì, desert ní Saudi, desert everywhere, kí yẹ̀pẹ̀ má fọ́ wọn lójú, kó má wọ̀ wọ́n nímú, àwọn yẹ̀pẹ̀ burúkú. Torí ẹ̀ òní wọ́n ṣe ń wé láwàní nígbà yẹn. Yẹ̀pẹ̀ olúfẹ́ fọ́ yín lójú ń sìn. Káì! Òyìgìyìgì Olúọ̀run ẹ́ àtọ́bàjá ayé ẹlẹ́dàá mi, gbogbo àgbáyé ìbáforíkì ẹ, báwo ni ìbá ṣe dùn tó? Òyìgìyì Olúọ̀run àtọ́bàjá ayé ẹlẹ́dàá mi. Ẹ jọ̀ọ́, Àfọ̀kúta Gidi ti jáde, wọ́n ti challenge yẹ́ Ọ̀ṣun aláìsísìn fíìmù ni. Ó máa long gan o, ó máa gùn gan o. Ẹ̀yin àáfàá, ẹ lè fi mí lẹ̀, ẹ wá ń tag mi. Yorùbá wí wá gbọ́ o, Yorùbá wí wá sọ̀rọ̀ o. Àáfàá, wọ́n ti interview wọn. Ẹ bá mi farabalẹ̀, kẹ́ bá mi gbọ́ bá àáfàá ṣe sọ̀rọ̀. Àáfàá, ẹ má bínú sáré, ẹ bá wa gbóhùn sókè. Ó yá.
Jáde lánàá, kọ́dà fídíò òun ọmọ òòjọ́ ni, kò tí ì pé ọmọ ọjọ́ kan báyìí lásìkò tí ó tọ̀ ń ṣe tó ń lọ yín pọ̀, tó sì ń sọ̀rọ̀ yín nípa ìyá kan tó gbé jáde lórí. Bàbá wa, ṣé ẹ kófìrí Ọ̀rọ̀ tí ń sọ yìí àbí fídíò tí ń sọ yìí, sẹ́yìn náà kó fìrí rẹ̀.
Ẹ̀yà.
Allahumma salli ala Muhammad wa ala alihi Muhammad wa sallam. Alhamdulillahi rabbil alamin.
Àmín.
Ọlọ́run kó bá wa kẹ́ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run bá ọpẹ́ tí a dùn. Gbogbo àwọn afáwa tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Àwọn tí wọ́n ṣẹ́kù láyé, Ọlọ́run jẹ́ wọn ó lò pẹ́.
Àmín.
Ó jẹ́ wọn ó gùn. Wọ́n láti wọn náà kó gbàdúrà gbogbo alápapọ̀.
Àmín.
Gbogbo Mùsùlùmí.
Àmín.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Sọ mo sì fẹ́ kí ẹ̀yin náà máa bá wa dúpẹ́ ní lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́ Jésù.
Àwọn ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ṣókí náà ni, kì í ṣe ọ̀rọ̀ tó gùn. Bí ẹ ti wí òun, èmi náà láǹfààní àti rí i, mo sì gbọ́ fún ara mi.
Ó dà bẹ́ẹ̀.
Ó jẹ́ pé gbogbo yẹn náà ń pè mí pé ṣé mo rí, ṣé mo gbọ́. So bó ti rí nù, mo gbọ́, mo sì rí.
Tó ẹ rí fídíò náà?
Mo rí fídíò náà.
Ẹ sì gbọ́ fídíò náà?
Mo sì gbọ́.
Ẹ dákun, láàrin ìṣẹ́jú kan sí kejì láì ní pẹ́, eléyìí a sọ fúnra wa pé ìgbésẹ̀ àkọ́kọ́ lélẹ́yìí tí gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀, àlàyé wo lẹ lè ṣe lórí ẹ̀?
Ẹ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́. Alhamdulilayi.
Ọ̀rọ̀ ń kì í sọ̀rọ̀ tó gùn. Ọ̀rọ̀ náà ò sì dààmú ẹ̀mí wa rárá. Tó gbogbo ẹni tó bá gbé sí Ọlọ́run lọ́wọ́, túláàsì ni kó rírú ẹ̀.
All right.
Pàápàá ọgbà àwọn afọ́nkéwú náà mọ̀ pẹ̀lú ẹ̀ ti ṣáájú rí, kì í sáwà lákọ́kọ́. Ànábì Musa alayhi salam Ṣẹlẹ̀ lásìkò díẹ̀ náà nígbà tí iṣẹ́ Ọlọ́run dójú ẹ̀ tán, wọ́n padà rúpò òun náà pé báyìí.
Alayhi salatu wa salam.
So bó tilẹ̀ ń jọ́ náà ni pé obìnrin kan ní kẹ́lẹ́ kan, Ọlọ́run fún ara ẹ̀ padà fún Ànábì Musa mọ́.
Alayhi salatu wa salam.
Pé kì í ṣe bẹ́ẹ̀. Eléyìí náà bẹ́ẹ̀ náà kọ́ lórí o, ṣùgbọ́n bá ti fọyàn mọ́ fọ̀ wá mọ́. Torí àwòjẹ lọ́rọ̀ púpọ̀ lórí ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí ó bá padà wá lórí ẹ̀, yóò padà máa wá, ṣùgbọ́n báyìí kò sọ̀rọ̀ lẹ̀.
Sọ̀rọ̀ lẹ̀.
Kò tí ì sí ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ lórí ẹ̀.
Kò tí ì sọ̀rọ̀.
Àìtí sì sí ọ̀rọ̀ lórí ẹ̀, ó lè máa túmọ̀ sí wípé àbí àbọ̀ ọmọ tí wọ́n sọ ni, àbí kò yẹ kó ti sọ̀rọ̀ àbí kankan.
Mo ti sọ kókó ọ̀rọ̀, mo ní kókó ọ̀rọ̀ ni pé kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún Anabi Musa náà.
Hey, alayhi salatu wa salam.
Anabi Musa, Ọlọ́run fọ́ ọmọ. Ọba tó sì díjọ́ òun náà ní bẹ́ẹ̀ lórí oyè wọn ò parọ́ rẹ̀. Òun náà ní ọ̀fọ̀ àwa náà mọ́. Gbogbo ọ̀rọ̀ tí ó bá sì padà máa wáyé lórí ẹ̀ yóò padà hàn sára ayé pé bẹ́ẹ̀ kọ́ lórí.
Ó ti yé wa.
Ọ̀dà bàbá ọlọ́mọsàjà rí i pé Ìgbésẹ̀ wo lẹ tí wàá ń gbé lórí bó o ní ayé ò ti ṣe mọ̀ pé ọ̀rọ̀ tẹ wí yìí kò rí bẹ́ẹ̀, nítorí pé ìyá tó jáde yìí, ó jáde, ó sì sọ̀rọ̀, ẹ̀yin sọ fún wa pé kò rí bẹ́ẹ̀ nísìnyí.
Àmín.
Àlàyé ọ̀rọ̀, àlàyé òun ló gùn. So nínú ọ̀rọ̀ ya náà, ó jẹ́ ká mọ̀ pé èmi pẹ̀lú òun, tí a bá jọ fojú kan ojú, tó bá ṣe pé kò rí bẹ́ẹ̀, ń fi àlùkùránì, ń fi búra sí i.
That you are.
Àlùkùránì náà ni aláàlá wa, àwa mùsùlùmí pẹ̀lú ọba tí tó dá wa. Èmi pẹ̀lú ẹ̀, bó ti wí òun náà, èmi náà fẹ́ bẹ́ẹ̀.
Ok, ẹ fẹ́ bẹ́ẹ̀ kó náà jókòó kẹ́ fi ojú rinjú.
Nígbà náà ni mo tó lálàyé.
Ìgbà tẹ́ bá pàdé ẹ̀.
Kò sọ̀rọ̀ ńlẹ̀. So mo fẹ́ kí èmi pẹ̀lú rẹ̀ kájọ jókòó. Tá a bá jọ jókòó, tá a fi jórinjú, kọ́ wa tán sọ lójú mi báyìí.
Kó wá tó gbogbo ọ̀rọ̀ ń sọ.
Ó ti wá sọ, òun náà ló wá sọ pé kí n fa Àlùkùránì búra tí ò bá rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ti yanjú, ọ̀rọ̀ tí ó gùn lọ́rọ̀ yìí.
Àbí?
Kò sì dààmú ẹ̀mí wa rárá.
Allahu Akbar.
So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ràn wa náà, ẹ má jọ dààmú ẹ̀mí yín.
Kò dààmú wa.
Kì í sọ̀rọ̀ tó gùn rárá, kì í sọ̀rọ̀ tí wọ́n bá yẹn ló jẹ́.
Bẹ́ẹ̀.
Ibi tó bá wà, òun ní kẹ́ bá wà bẹ̀ kó fara hàn wá. So àbí kò sì ju epo láti rí láti wá bá. So bóun bá lè wá bá wa, àwa lè wá bá. Ọ̀tọ̀rọ̀ yìí sọ lójú wa. So ká dẹ̀ gba Àlùkùránì, kájọ fi ṣe pé kọ́mọ Nàìjíríà náà rẹ ni tí bá ń parọ́. Ìdí inú tí mo sọ pé kìí sọ̀rọ̀ ńlẹ̀.
Ó yé wa báyìí.
Ọ̀rọ̀ ìfẹ́ pẹ̀lú ẹ̀ ni. So òun ni a fẹ́ kí gbogbo jẹ́ o mùsùlùmí gbogbo àgbáyé kí wọ́n bá wa bẹ̀ kó fara hàn wá. Bí ọba lè wá, káwọ̀ wá bá. Tó bá sì lè wá ibi tó wà.
Nǹkan sọ ibi tó wà. Tí ò bá lè wá káwọn wá bá, àbí ibi tó fẹ́ kí ẹ fẹ́ kẹ́ ẹ ti pàdé.
All right.
Ká ti pàdé. So òun náà lọ sọ fún wa náà pé tí n bá fẹ́ dìfẹ́ǹdì ẹ̀, kí mi ò jókòó, kóun náà jókòó, kí n sì fàlùkùránì. So ọjọ́ ọ̀rọ̀ ti parí ni mo fi ní kò sọ̀rọ̀ lẹ̀. So gbogbo ọ̀rọ̀ dìgbà tí èmi pẹ̀lú ẹ bá jọ jókòó, ibi tó bá fẹ́ ká ti pàdé, ní Nàìjíríà bá wa bẹ̀, ó já ríra wa.
Ǹjẹ́ ẹni tí ẹ tẹ̀ sọ yìí, ǹjẹ́ ẹ tẹ̀ kó fìrí rẹ̀ rí?
Kọ́dà yìí dá mọ̀ rí lẹ́yìn tó jẹ́ mọ̀ bó ti wà yí gan nínú kiri yìí gan.
Ẹ tí ì dá a mọ̀.
Ẹ̀yìn rí mọ́ rí láyé rí. Tí mo bá tún pàdé ẹ̀ lọ́nà báyìí, mi ò lè dá mọ̀.
Dépò pé àjọṣepọ̀ ọbẹ̀ látara bàbá wa tí wọ́n bí yín, bàbá wa àgbà òkúta kí là kọ, ẹ kó fìrí rẹ̀ rí, ẹ sì dá a mọ̀, ẹ sì rí rí.
Rárá o. Rí.
Àmọ́
Lẹ́yìn ọ̀rọ̀ tí mo gbọ́ yìí.
Àmọ́ tó bá fẹ́, ó lè ju ibi tó wà fún yín, àbí ibi tá a ti tí ẹ̀yin náà ti pàdé pẹ̀lú wọn.
Pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá tó bá fẹ́ ká ti pàdé.
Tí ó sì ní sí wàhálà kankan bẹ́ẹ̀.
Yóò ní sí wàhálà tọ́rọ̀ náà ti Tí ó ti yanjú.
Tí gbogbo ọmọ Nàìjíríà náà sì ti
tí gbogbo wọn ló bá wa gbọ́ tí wọ́n sì rí pé tó ọ̀rọ̀ yìí yanjú, kódà ibi tó yanjú sí ni bóyá ìmọ̀ ọ̀dọ̀ rẹ̀ ni ó yanjú sí, bóyá lọ́dọ̀ tiwa ní tá a bá ríra wa ìgbà wọn ni látó mọ ibi tí ń lọ.
Dá sí
Ìdí tí mo fi ní kò sọ̀rọ̀ lẹ́nu.
Alhamdulilah. Láàrin ìṣẹ́jú kan sí kejì, gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ àtàwọn ọmọ ìyá wa àtàwọn èèyàn wa tó ń bẹ ní ìlú òkèèrè tó sí pẹ̀lú wa tó jẹ́ mùsùlùmí lọ́kùnrin àtàtà tó wò wá, kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ fún wa tí ọ̀rọ̀ báyìí bá ṣẹlẹ̀?
Ìmọ̀ràn náà ni pé gbogbo nǹkan tí ẹ máa ń ṣẹlẹ̀ nínú ayé, kò sí tí ò ṣẹlẹ̀ rí, kò sí tí ò gbọ́ rí. So bí yẹn bá sì ti ń bọ̀ àlójú ọ̀nà pé òun fẹ́ gbé tọ́lọ́run lọ́wọ́, kọ́ máa retí pé so irú ìpèníjà báyìí yóò yọjú. Bó bá ti wá yọjú, sùúrù ni kò ṣe, tọ́lọ́ náà ní máa yanjú nǹkan. So bí yẹn bá nígbà náà kó òun fẹ́ fagídí yanjú ẹ̀, àbọ̀ òun fẹ́ òun yóò fẹ́ bọ̀rọ̀ jẹ́ nù. So ẹni tí máa yanjú ẹ̀, wọn náà nìyẹn fọ̀rọ̀ lé lọ́wọ́ tí ó yanjú ẹ̀. So gbogbo ẹni tí wọ́n bá ṣẹlẹ̀ sí, kó ṣe sùúrù. So kì í sọ̀rọ̀ ọjà, kì í sọ̀rọ̀ bínú, kódà kì í sọ̀rọ̀ pé ọmọ ìbú èbú rárá o. So ṣùgbọ́n gbà tí òun náà ti láǹfààní pé òun fẹ́ ká jókòó, òun ni kí wọ́n bá wa bẹ̀. So tó bá fẹ́ ká ti pàdé, kí Nàìjíríà ló sì bá wa dá sí.
Ọ̀rọ̀ láti gbọ́ látẹnu bàbá wa àgbà, bàbá wa Khalifa Òkúta.
Ẹni sùúrù. Hey! Bàbá Òkúta Gidi àbí ọmọ Òkúta Gidi, ṣó tán, ṣó tán. Comment section, àwọn nǹkan tí a rí ní comment section, ẹ yẹ kí n ka díẹ̀ fún yín o. Ní nǹkan tá a rí ní comment section, àwọn tí wọ́n gbé, wọ́n tag mi. First person sọ pé, "This guy," ẹ̀yin ló refer to sí yẹn o, Òkúta Gidi, "was vibrating the other time. Now he is gentle when the arrow points straight at him. Well, God knows the best." Nobody believe pé ẹ lè wá dákẹ́ jẹ́. Àbẹ́yìn kọ́ rẹ̀ létí odò. Ẹ̀yin nìyẹn tẹ́ ẹ vibrate, tẹ́ ẹ pariwo hàn. Òun nìkan kọ́ ló sọ. Many people, your name is now Afa Fasho Fasho Bura, àbí kí náà sọ pé he is now bold, he is not bold to defend himself. I swear there is time every action, this will be understandable by a sensible person. Afa, nobody, Afa Òkúta Gidi, nobody tó believe nǹkan tẹ́ ẹ sọ. People are dragging you and they will continue dragging you. Ẹ pé àwọn èèyàn ti ń pè yín, àtọmọ kékeré àtàgbàlagbà, wọ́n ń pè yín lórí fóònù, wọ́n máa drag yín lórí íńtánẹ́ẹ̀tì. Ẹni tó dá Facebook gan lẹ̀, ẹ̀rù máa bà á láti bá wọn forí gbárí lórí íńtánẹ́ẹ̀tì tọ́kìlẹ̀sì ẹ̀yìn. Wọ́n á drag yín, ẹ̀ ní ráyè kírun. Ebi tẹ́mi ti ń wò pé ẹ ní nǹkan ṣe pẹ̀lú àwọn ọlọ́sùn. Number one, ẹ sọ wípé gbogbo ẹni tó bá ní nǹkan bàbá wọn nílé, kí wọ́n lọ gbé jáde. Ẹni ẹ fẹ́ ró odò lóòótọ́, ẹ lẹ́ lọ sétí odò, ẹ fẹ́ ró odò. Ẹni tẹ́ bá tí wo, tẹ́ bá tí follow mi, ẹ lọ wo show mo ti play fún yín lórí page mi. Ẹ lẹ́ fẹ́ ró odò, ok. Ẹ wá dé etí odò, ẹ ní òjò ò jẹ́ kí ẹ ró odò. Kí lẹ fẹ́ torí ẹ ró odò? Ẹni torí Ọlọ́run ọba Allah lẹ ṣe fẹ́ ró odò. Gbogbo ẹni tó bá ti ń dé etí odò yẹn, tó bá ti fẹ́ lọ ṣe nǹkan síbẹ̀, ṣé Ọlọ́run ò mọ̀ pé fẹ́ lọ gbèjà wọn ni? Number one, akẹ́kọ̀ọ́ bí ta ló rọ òjò? Ṣọlọ́run ló rọ òjò? Tó bá yẹ pé ẹgbà pé Ọlọ́run ló rọ òjò, definitely Ọlọ́run kọ́ lẹ fẹ́ lọ gbèjà, because Ọlọ́run pé fẹ́ lọ gbèjà òun létí odò. Tíra tẹ̀lé máa sà, tíra yẹn pépà ni, òjò gbọ́dọ̀ pa. Ọlọ́run wá rọ òjò lé yín lórí. Àáfà Òkúta Gidi, a máa drag yín lórí internet. Ẹ lọ ka comment bó ṣe pọ̀ rẹpẹtẹ. Mo dá expect àwọn comment bẹ́ẹ̀ yẹn lórí page mi náà, tó mọ̀ pé ẹ máa wá sí bí báwọn ọmọ yẹn ṣe ń báyẹn ń tag mi yẹn, mo mọ̀ pé máa wá ka comment. Kí ló dé wá tutù? Kí ló dé tẹ tutù báyìí bí ẹ̀kọ́ inú ewé? Ẹ̀yin tẹ̀ fọ́ fọ́nrán, tẹ̀ fọ́ fọ́nrán, tẹ̀ fọ́ fọ́nrán. Ṣe rí òjò tó rọ̀ létí odò ń jọ yẹn, ó jẹ́ kó yé wa pé Iyemẹja fúnra rẹ̀ ló gbèjà rẹ̀. Ẹ ti bá Ọ̀ṣun jẹ, ẹ ti bá Ọ̀ṣun mu, gẹ́gẹ́ bí ìyá Ọ̀ṣun ṣe claim. Àjẹlì ni o, ẹ̀yin lẹ́mọ tó wà láàárín ẹ̀yin méjèèjì. Ẹ ní òjò ṣe rọ̀, Ní ọjọ́ tẹ lọ sétí odò, ọ̀rọ̀ yín ó dàbí ẹni tó fẹ́ lẹ́gbẹ́ níyàwó ni, tó fẹ́ lẹ́gbẹ́ sílé, tó wá ń lọ, tó wá dé tí odò, tó wá yàgbẹ́ bàtà, tó jù sínú odò Ọ̀ṣun. Ìyàwó ilé ẹ̀ ló máa kó nígi lórí tó bá dòrò. Ẹ lè bọ́sùn jẹ bọ́sùn mu, kẹ ẹ wá kódó ọjọ́ kan kẹ ní kó má bọ odò. Ìyá ọlọ́sùn ní kẹ wá, ó ní kẹ fàlùkùránì búra. Àwa expect kẹ wá sọ online ní kẹ gbálùkùránì, kẹ gba fàlùkùránì búra náà, kẹ máa yan fọ́nrán, kẹ máa yan pọ́nrán, kẹ ṣe yan fọ́nrán jọ̀wọ́, kẹ máa ẹ ká analyse yín, because ó dàbẹ̀ ni pé ọ̀rọ̀ yìí máa need analysis. Ẹ já play ká analyse ẹ. Ẹ máa bọ̀ bàbá, bàbá òkúta gidi o, òkúta gidi.
Lánàá kọ́dà fídíò òun, ọmọ òòjọ́ ni, kò tí ì pé ọmọ ọjọ́ kan báyìí lásìkò tí ó ń tọ̀hún ṣe tó ń lọ yín pọ̀, tó sì ń sọ̀rọ̀ yín nípa ìyá kan tó ń gbé jáde lórí. Bàbá wa, ṣé ẹ kófìrí ọ̀rọ̀ tí ń sọ yìí àbí fídíò tí ń sọ yìí, sẹ́yìn náà kófìrí rẹ̀?
Allahumma salli ala Muhammad wa ala alihi Muhammad wa sallam. Alhamdulillahi rabbil alamin. Ọlọ́run bá wa kẹ́ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọpẹ́ tí a dùn. Gbogbo àwọn afáwa tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn tí wọ́n ṣẹ́kù láyé, Ọlọ́run jẹ́ wọn ó lò pẹ́.
Àmín.
Jẹ́ mi wọn ó gùn. Wọ́n láti wọn náà kó gbàdúrà gbogbo alápapọ̀. Gbogbo Mùsùlùmí, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Sọ mo sì fẹ́ kí ẹ̀yin náà máa bá wa dúpẹ́ ní lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ṣókí náà ní kì í ṣe ọ̀rọ̀ tó gùn. Bí ẹ ti wí òun, èmi náà láǹfààní àti rí, mo sì gbọ́ fún ara mi. Ó jẹ́ pé gbogbo yẹn náà ń pè mí pé ṣé mo rí, ṣé mo gbọ́. So bó ti rí nù, mo gbọ́, mo sì rí.
Àfa òkúta gidi, ẹ dúró. Ẹ láǹfààní àti gbọ́ àti rí. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ ránsìn Allahumma salli ala sayyidina Muhammad lẹ́fi bẹ̀rẹ̀, ṣùgbọ́n gbàtẹ́ lọ sétí odò, tẹ́ ẹ lọ tọ́jà, tẹ́ ẹ lọ fa wèrè ní nípù létí odò, tẹ́ ẹ lọ kọjú Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀, tẹ́ ẹ ní kó má gbẹ̀bọ, ẹ ṣàṣà láti fànà bí níbẹ̀, ẹ díbẹ̀ direct báyìí, ẹ tí ẹ rántí ṣàdúrà, bóyá ẹ rántí kírun jọ yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ní yán fọ́nrán, ẹ yán fọ́nrán, ẹ yán fọ́nrán, ẹ yán fọ́nrán létí odò. Now wọ́n wá tún dì í síta ń sìn, because comment section ó lágbára gan, èèyàn ń fún yín ní gbàgbó tí wọ́n ní rọ́lẹ̀ ń pa, because nobody expects you to be as gentle as this. Ah, àṣẹ lè gentle. Yahoo ní babaláwo, ó lè lẹ́ everybody. Àfọ òkúta gidi, àṣẹ lè gentle, wàláì, ó ṣókì, ó ṣókì ó. Àfọ òkúta gidi, ẹni born again straight straight. Ẹ gentle, who dey follow you dey drag am? Ẹ sọ̀rọ̀. Allahumma salli ala sayyidina Muhammad. Etí odò tẹ́ ẹ lọ, àfà, ẹ ṣọ́ ara yín, ẹ sọ̀rọ̀.
Tó ẹ rí fídíò náà?
Mo rí fídíò náà.
Ẹ sì gbọ́ fídíò náà?
Mo sì gbọ́.
Ẹ dákun, láàrin ìṣẹ́jú kan sí kejì láì ní pẹ́, eléyìí a sọ fúnra wa pé ìgbésẹ̀ àkọ́kọ́ lélẹ́yìí tí gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀, àlàyé wo lẹ lè ṣe lórí ẹ̀?
Ẹ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulilayi.
Ọ̀rọ̀ ń kì í sọ̀rọ̀ tó gùn. Ọ̀rọ̀ náà ò sì dààmú ẹ̀mí wa rárá. Tó gbogbo ẹni tó bá gbé sí Ọlọ́run lọ́wọ́, túláàsì ni kó rírú ẹ̀. Pàápàá ọgbà àwọn afóhùn kéwú náà mọ̀ pẹ̀lú ẹ̀ ti ṣáájú rí, kì í sáwà lákọ́kọ́. Ànábì Musa Náà ṣẹlẹ̀ lásìkò tiẹ̀ náà, nígbà tí iṣẹ́ Ọlọ́run dójú ẹ̀ tán, wọ́n padà rúfò òun náà pé báyìí.
Alayhi salatu wa salam.
So bó tilẹ̀ ń jọ́ náà ni pé obìnrin kan ní kẹ́lẹ́ kan, Ọlọ́run fún ara ẹ̀ padà fún Ànábì Musa mọ́, ó jẹ́ kí ó mọ̀ pé kì í ṣe bẹ́ẹ̀. Eléyìí náà bẹ́ẹ̀ náà kọ́ lórí oṣù mọ́ bá ti fọyàn mọ́ fọ̀ wá mọ́, torí àwòtẹ́ lọ́rọ̀ púpọ̀ lórí ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí ó bá padà wá lórí ẹ̀, yóò padà máa wá sùn.
Àfà, ẹ lè sọ pé ẹ lọ́rọ̀ púpọ̀ ńbẹ, ẹ lọ́rọ̀ púpọ̀ lórí ẹ̀. Ẹ mọ dúró ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. First time ẹ lọ sótí odò Iyemẹja, second time ẹ tún lọ síbẹ̀, ẹ lọ tún ti padà wá o, ẹ tún ti wá bá wọn. Why did you gentle now? No, I don't get it. Bẹ́ẹ̀ ká tún lọ sí comment section. This man body language is saying something, but only God knows the truth. Àwọn èèyàn ní body language yìí. Comment section, àwọn àfáà tí wọ́n tag mi ni mo ti ń ka comment jáde yìí o. Wọ́n ní this man body language is saying something. Body language yín, ara yín ò yá yáyá. Òkúta gidi tá a mọ̀ kọ́ lélẹ́yìí, òkúta yẹn ẹgbẹ́ mi.
Agídí yẹn ẹ̀ ṣó ẹ, ó yẹ ká ẹ showcase agídí yẹn ni pé ìyá Ọ̀ṣun, ó yẹ ká ẹ gbé àwọn tíra tẹ́kọ́ lọ sétí odò tẹ́fẹ́ lọ fi ró odò ńjọ́ kìíní àná, ó yẹ kẹ́ ẹ gbé wá kẹ́ fi ró ìyá Ọ̀ṣun ni. Comment section ní kẹ́ lọ kẹ́ lè mọ̀ bóyá ayé gbọ́n tẹ́ ẹ sọ àbáyé ò gbà. Ẹ máa gbọ́. Ẹnìkan ní, "May Almighty Allah continue guiding you and protecting you, sir." Ìyẹn ṣàdúrà fún pé Ọlọ́run á guide yín. Ọlọ́run kúkú guide Ànábì Musa aleyhi salatu wa salam nígbà tí ẹ tíjẹ náà ṣẹlẹ̀, ó dẹ̀ protect ẹ̀. Ṣẹgbọ́n ẹnìkan ní, "The answer should have been given once and for all," pé ayẹkẹ́ fún wa lánsà ni. Ẹ nídìí àti máa sọ wípé ẹ kò sọ̀rọ̀ ńlẹ̀ ń sìn. Nígbà wo lọ̀rọ̀ fẹ́ wà? Ń tá à ní fẹ́ gbà ni pé kí àwọn aláwo, ẹ̀yin ẹlẹ́bọ, gẹ́gẹ́ bá ṣe máa ń pè wá, mi ò fẹ́ kó di ẹ̀yìn kó wá sọ fún yín pé awo ní gbáwo ní gbọ̀wọ́, báwo ò bá gbáwo ní gbọ̀wọ́, awo àtẹ awo aya pérégedé. Mi ì fẹ́ kí wọ́n sọ fún yín bẹ́ẹ̀ o. Tó bá wá sọ fún yín tí ìyá Ọlọ́ṣun bá wá denounce eléyìí wípé kò jó òótọ́, àìmọye èèyàn wọ́n máa fi ṣẹ̀ṣẹ̀ sílẹ̀. Tó bá yẹ pé irọ́ ni Ọlọ́ṣun pa mọ́ Òkúta Gidi, ẹ jẹ́ kí Ọlọ́ṣun bọ́ta kó sọ ọ́ à kó wá fi Ọ̀ṣun búra wípé kò sí kọ́níkọ́ní, kò sí kínníkínní kan wípé òun ṣe àbòsí ẹgbẹ́. Olórí ẹgbẹ́ lẹ́pẹ̀rẹ̀ yín o, ìyá mi Àbẹ̀bí, olórí ẹgbẹ́ lẹ́pẹ̀rẹ̀ yín, àwọn ọmọ ẹgbẹ́ dẹ̀ pọ̀ rẹpẹtẹ. Ẹ bọ́ta, ẹ fẹ́ gbẹ́ búra. Tó bá yẹ pé irọ́ lẹ pa mọ́kúta Gidi, ẹ fi ẹgbẹ́ búra. Tó bá yẹ pé òótọ́ lẹ sọ mọ́kúta Gidi, ẹ fi ẹgbẹ́ búra. Tó bá yẹ pé lóòótọ́ ni ọmọ Òkúta Gidi, ìyàwó Òkúta Gidi, ẹgbẹ́ bàbá Òkúta Gidi, ìyàwó wọn, ìyá kíní kan àgbà, kíní kan ọmọdé, ní gbogbo wọn jẹ́ ẹlẹ́gbẹ́, tẹ́ẹ̀dẹ̀ dìrò ẹgbẹ́ fún wọn, ẹ fi ẹgbẹ́ búra pé lóòótọ́ ni. Tó bá wáyé pé ẹ má wàá sọ fún wa pé irọ́ ni o, tó bá yẹ pé irọ́ náà ni tọ̀, ẹ kàn frame ẹ ní, ẹ bọ́ta kẹ́ ẹ tún fi ẹgbẹ́ búra pé irọ́ ni, mo fi ẹgbẹ́ búra, ẹgbẹ́ ayé àtẹgbẹ́ ọ̀run mo fi búra, mo kàn frame ẹ ní, ẹ wá sọ fún wa. Ọmọ ẹlẹ́gbẹ́ ni wá o, ọmọ ẹlẹ́gbẹ́ ni wá o, ẹni kò lè bá wa ṣe kójòkó, ọmọ ẹlẹ́gbẹ́ ni wá, ọmọ ẹlẹ́gbẹ́ ni wá o, ọmọ ẹlẹ́gbẹ́ ni wá o, ẹni kò lè fẹ́ wa kójòkó, ọmọ ẹlẹ́gbẹ́. Ìyá mi Àbẹ̀bí, ẹ bọ́ta, kókùtà Gidi náà bọ́ta. But èmi expect pé bókúta Gidi ṣe bọ́ta, ó yẹ kó máa yán fọ́nrán, kó máa yán fọ́nrán, kó máa yán fọ́nrán ni, kó gbádùn Kùránì, àwọn tí kàtàkọ́ lọ sétí odò yẹn, kó bẹ̀rẹ̀ sí ní fi búra, kó bẹ̀rẹ̀ sí ní fi ṣépè. We also know the truth. Ṣẹ́gbọ́n táwọn èèyàn ń sọ, ẹ máa wo o. It is now that you fellow brother, is it that fault that Allah will know the best if you better turn them. Mi ò English eléyìí kà. The answer should have been given once and for all. Okay, let ṣonṣo méjì see each other. Oya, ṣonṣo méjì, ṣonṣo méjì, kò gbọdọ̀ fojúkojú. Ṣonṣo méjì, oya, ṣonṣo méjì, ṣonṣo méjì, Òkúta Gidi àti ìyá Ọ̀ṣun, ṣonṣo méjì. Ó yẹ wá fi jú rinjú, ẹ fi ojú rin ojú, kójúkojú, kẹnu rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Mo táwọn èèyàn ń sọ yìí, Òkúta Gidi, ẹ fẹ́ gbọ́ àti ìgbà agbọ́ ni àti ìgbà. Eléyìí ni, "I don't think you need to meet her one on one because it's a challenge, and if you are not convenient with it, then Afa can throw back challenge to prove for allegation against him with evidences." Okay o, simple question wọ́n béèrè lọ́wọ́ yín, ẹ lè dáhùn answer. Ṣé ẹ gbọ́ Òkúta Gidi? Ẹ lọ wo comment section àwọn èèyàn. Mo dẹ̀ mọ̀ pé àwọn tèmi náà máa tún kọ comment sí bí. Ẹ wá wo comment section náà ká gbọ́n táwọn èèyàn ń sọ. Àgbà yín gbọ́ because you are too cool. This is unlike you. Ẹ̀yin àfà tí yín ajẹ́ lẹ́sìn fún àwọn èèyàn. Àfọ Òkúta Gidi, èèyàn ló ti pè yín fún interview. Ṣé bá yẹn ń drag yín? Ṣé rí, àní ìbẹ̀rẹ̀ ogun la máa rí, a kì í mọ tó máa parí ẹ̀. Wọ́n á tọ́pa wọ́n a máa jagun ní ọmọ kan tó sọ níjà o, a máa jagun ní ọmọ ẹgbẹ́gun wa, ogun ń bọ̀, ìjẹ̀sí ń bọ̀, ọ̀tá. Gbogbo èèyàn kéèyàn tó bá ń wá ẹni tí ó jẹ bàbá ẹ̀ lówó káàkiri, Tó ń tọ́jú bọ àdúgbò pé ta ni ó jẹ ìyá òun lówó o. If care is not taken, wọléwọlé ẹ̀ á rí ta wíńdí àti yànmùyánmú nínú kókó ọbẹ̀, á padà pàdé ẹni tí ìyá ẹ̀ àti bàbá ẹ̀ jẹ́ lówó papọ̀ lẹ́ẹ̀kan náà. Ṣọ́tán, ẹ̀yin ẹlẹ́bọ, ọmọ bá yín fa ni a ní ẹ má dájẹ́ ẹ̀sìn sílẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin tó bá jẹ́ ọ̀jìnà ọmọ Yorùbá ni o, mi ìsẹ̀yìn tó bá jẹ́ Fúlàní o, ẹ má dá ìjà ẹ̀sìn sílẹ̀. Ṣé ẹ̀yin gbọ́njọ Ọlọ́run lọ ni? Kí ló dé tí Ọlọ́run ò ṣe gbogbo ayé ní ẹlẹ́sìn kan? Òkúta gidi, ó máa long gan o. Tí Ọ̀ṣun bá bọ̀tà, a tún máa gbé wá fáwọn tiwa, wọ́n máa gbọ́. Tẹ́bá tó fẹ́ ṣe meeting, àwa tún lè send àwọn press wá. A máa send àwọn press wá, àwọn ọmọ mi wọ́n wá interview ẹ̀ méjì, body language and everything. Ó máa judge tó wà nílẹ̀. Àgbáyé la pé internet, wọ́n máa drag yín ẹ̀ ní like ẹ̀. Ẹ sọ̀rọ̀, á sọ fún yín. Ẹ fẹ́ lẹ́bọ̀ọ́lẹ̀ kó ṣe ẹbọ, kó lórìṣà ṣòrìṣà, kó lóògùn bọ̀ ògùn, kó lọ́ọ̀yà bọ̀ ọya, káàfáà lọ mọ́ṣáláṣí, Kírísítẹ́nì lọ ṣọ́ọ̀ṣì. Ẹlẹ́ẹ̀ni gbọ́ breakfast. Òkúta gidi ti gba breakfast, ó wá jẹ, ó jẹ́ ntú jẹ́ ntúlẹ̀ jẹ́ ntúlẹ̀ ní èmi kì í ṣe báyìí. Òkúta gidi, breakfast yẹn shock.
Ọba yìí kò sọ̀rọ̀ ńlẹ̀.
Kò sọ̀rọ̀ ńlẹ̀.
Kò tí ì sí ọ̀rọ̀ tẹ́ sọ lórí ẹ̀.
Sọ̀rọ̀ ńlẹ̀.
Kò tí ì sọ̀rọ̀.
Àìtí sì sí ọ̀rọ̀ lórí ẹ̀, ó lè mọ túmọ̀ sí wípé àbí àbọ̀ ọmọ tí wọ́n sọ ni, àbí kò yẹ kó ti sọ̀rọ̀ àbí kankan.
Mo ti sọ kókó ọ̀rọ̀, mo ní kókó ọ̀rọ̀ ni pé
Wèrè ní tàbíwá yìí.
Kò rí bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún Anabi Musa náà, wọ́n ti sọ bẹ́ẹ̀ rí. Mo lọ́nà wá fọ Anabi Musa, Ọlọ́run fọ ọmọ ọba tó ṣe tíjọ́ òun náà níbẹ̀ lórí oyè, wọn ò pààrọ̀ rẹ̀, òun náà ní ọ̀fọ̀ àwa náà mọ́. Gbogbo ọ̀rọ̀ tí ó bá sì padà máa wáyé lórí ẹ̀ yóò padà hàn sára ayé pé bẹ́ẹ̀ kọ́ lórí.
Ọ̀dà bàbá ọlọ́mọsàjárí.
Àwọn fún òkúta gidi, ẹni interviewer yìí gan, òun náà mọ tó ń lọ lórí íńtánẹ́ẹ̀tì. Òun náà mọ̀ wípé àwọn èèyàn ò gbà tẹ́ ẹ̀ ń sọ yẹn. Reaction yín, answer yín sóun fúnra rẹ̀, òun fúnra rẹ̀ wò pé ó wà disappointed. Alukurani ni tó bá yẹ pé mo lọ sọ́dọ̀ Ọ̀yọ́ lọ́ọ̀ṣun rí, tó bá yẹ pé mo wọlé Ọ̀yọ́ lọ́ọ̀ṣun rí, báyìí ni kò rí. Tó nǹkan expect kẹ́ ṣe nìyẹn. Ó pẹ́ wá calm, ó pẹ́ àwọn bàbá wa tá mọ̀ lágbo wá sí kọ́ lélẹ́yìí. Ẹ wá calm, ẹ wá gentle. Àti wọnú ara wa, àáfàá ti wọnú pásítọ̀, pásítọ̀ ti wọnú àáfàá, àáfàá ti wọnú oníṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe ti wọnú àáfàá, pásítọ̀ ti wọnú ẹ̀hún oníṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe ti wọnú pásítọ̀. Ìwọ ò mọ̀ yìí, èmi ò mọ̀ yìí, ló máa ń jẹ́ ká pawọ́pọ̀ ṣe ìwòsàn. Ìgbà míì, pásítọ̀ omele, ìyá oníṣẹ̀ṣe omele, tẹ́ ẹ bá dà á pọ̀, tí àáfàá ní eléyìí náà mọ̀, tí ẹ ṣe pọ̀, Nàìjíríà á ní ìlọsíwájú, especially ilẹ̀ Yorùbá á lọ sókè, á gòkè ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Ṣùgbọ́n you are full of discriminating, àgàgà yín mùsùlùmí. This will serve as a lesson because gbogbo yín lẹ níbi tẹ́ ẹ bá sí. Bẹ́ẹ̀ ni ṣe bá àwọn ìta bá ń jà lórí íńtánẹ́ẹ̀tì, abẹ́ àkírí ìta bá ń jà lórí íńtánẹ́ẹ̀tì ni. Àáfàá tó ń lo olúgbòhùn, ẹnu àáfàá ẹgbẹ́ láti máa gbọ́. Àáfàá tó ń sán bàǹtẹ́, ẹnu àáfàá ẹgbẹ́ láti máa gbọ́. Àáfàá tó ń ṣe kinní kan, ẹnu àáfàá ẹgbẹ́ láti máa gbọ́. Ìjọ wo ni Pásítọ̀ Adébóyè ẹ má sọ̀rọ̀ Ìjọ wo ni Pásítọ̀ Adébóyè wá bú Pásítọ̀ Kúmúyì?
Ìgbésẹ̀ wo lẹ tí wọ́n ń gbé?
That is why Islam is losing followers every day. But you think ẹ tẹnìkan bá lọ, èèyàn 10 ń bọ̀. What of tí èèyàn kan yóò bá lọ, táwọn 10 yẹn bá tún wá kún, ẹ máa wá parọ́ fún wa pé ẹ tọ́lọ́run bá fi mọ̀nà kò ní mọ̀nà, kò sẹ́ni tó sọnù. Ànábì Isa alayhi salatu wa salam, ànábì Ọlọ́run ni. Ọlọ́run tí tó tún dáwọ́ pẹ̀lú àlùkùránì. Ṣé ànábì Isa máa wọná? Tánábì Isa bá ti máa wọná, àtàràjẹ́ lọ́lọ́run àti inú àlùkùránì lọ́lọ́run máa sọ fún yín pé Isa ó máa wọná ni. Ànábì Isa alayhi salatu wa salam kò ní wọ iná. Tẹ́ ẹ bá wá gbàgbọ́ pé ànábì Isa ò ní wọ iná, why tẹ́ ṣe believe pé àwọn Christian máa wọná tó gbé wọn ò ṣe Islam? Why tẹ́ ṣe believe ẹ̀? Ṣé ànábì Isa tó jẹ́ Jésù á máa wọ àlùjọ náà lọ, á wá fi àwọn ọmọ tí ẹ̀wọ̀n ọmọ ẹ̀yìn ẹ̀, á fi wọ́n lẹ̀kan wọnú náà? Kí ló tẹ̀ ń tanra yín? Gbogbo ẹlẹ́bọ ló máa wọná, tí gbogbo ẹlẹ́bọ máa wọná, gbogbo ẹlẹ́bọ pátá wọn ò ṣe ẹ̀sìn Islam máa wọná ni. Tí gbogbo ẹlẹ́bọ máa wọná, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, Bàbá Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ṣé mùsùlùmí ni? Bó ló máa wọ̀? Ṣé bẹ́lẹ̀ bọ ni? Àwọn tí wọ́n ti wà ní Mẹ́kà kó tó di pé Ànábì Muhammad dé, ṣé bẹ́lẹ̀ bọ ni wọ́n? Muhammad ṣórúkọ ní Kùránì ni? Muhammad bring Prophet Muhammad brought Quran. He was named Muhammad before Quran. Ẹ̀sìn wo ni wọ́n sìn ní Mẹ́kà kánàbì tó dé? No, tell me, ẹ̀sìn wo ni wọ́n sìn ní Mẹ́kà kí ànábì tó dé? Ẹ̀sìn ẹbọ. So definitely gbogbo orúkọ tá à ń jẹ́ pátá, I repeat myself, definitely gbogbo orúkọ tí à ń jẹ́ pátá, orúkọ ẹlẹ́bọ ni. Kóòtù lè máa ń gbìyànjú lọ múwèé kóòtù yín wá. Abdullahi, bàbá ànábì mọ́mọ́, ẹlẹ́bọ ni. Ó ti ń jẹ́ orúkọ yẹn kí ànábì tó dé, kó tó gbé Quran dé. That same Abdullahi là ń jẹ́ nísìn. Khadija, kó tó gba Islam ló ti ń jẹ́ Khadija. Ṣó change orúkọ ẹ̀ kúrò ní Khadija? Kò change ẹ̀. Abu Talib, kó tó gba Islam ló ti ń jẹ́ Abu Talib. Ṣó change orúkọ ẹ̀? Farouk Sulaimon, gbogbo àwọn tó ti ṣẹ̀, tó ti wá, tó ti lọ, orúkọ àwọn náà ń jẹ́? Orúkọ Lárúbáwá. Kánábì tó dé, orúkọ wo ni? Muhammad sallallahu alaihi wasallam tó dé yìí, àwọn wo náà sọ lórúkọ? Àwọn ẹlẹ́bọ. Ṣẹlẹ́bọ ló sọ lórúkọ Islam? Kí Islam tó dé ni Muhammad ti ń jẹ́ Muhammad. Fatima, wọn àwọn kan ti ń jẹ́ Fatima kánábì tó dé nílùú Mẹ́kà. Fatima yìí ló sọ ọmọ tiẹ̀. Wáyé tẹ̀ ń bí ní tù tiwa? Gbogbo ẹni tó bá ń jẹ́ Ògún bí yìí sìn, ọmọ ológun ni. Ṣàngódélé, ẹ máa lé káàkiri ni. Yorùbá wuyà, ẹlẹ́bọ ni o, oníkùní. Now tell us, ẹ ṣàlàyé fún wa. Aminatu, ìyá ànábì Muhammad, ṣé pàtàkì ànábì dé ló sọ ìyá ẹ̀ lórúkọ? Mo ń béèrè lọ́wọ́ yín ni, ìgbà tí ànábì dé ló wá sọ ìyá ẹ̀ lórúkọ, àbí? Ẹ dá mi lóhùn, ẹ bá mi kọ sí comment section. Ṣé ìgbà tí ànábì dé ló sọ ìyá ẹ̀ lórúkọ? Ìgbà yẹn kọ́? Ẹlẹ́bọ ni gbogbo wa. Orúkọ ẹbọ là ń jẹ́ láfíríkà. Ẹ̀yin lẹ́ ń jẹ́ emir ní Nàìjíríà. Ará Saudi, kí ló ń jẹ́? King, ọba ni wọ́n ń jẹ́ Saudi. Ọba ni wọ́n ń jẹ́ Saudi. Láwàní tẹ́, láwàní láláyé tẹ́ ń wò yẹn, jẹ́ ti ka history ẹ̀. It's because of desert. Torí desert ni wọ́n ṣe ń wé láwàní tó máa fi gbogbo mú báyìí. Torí ilẹ̀ àràbó, desert ni, ilẹ̀ iyẹ̀pẹ̀, ilẹ̀ iyanrìn. Wọn ò fẹ́ kí iyanrìn fọ́ wọn lójú, kí iyanrìn má wọ imú wọn ni wọ́n ṣe ń lo láwàní ńláńlá yẹn. Wọ́n ti fi ń bojú, fi bomú, fi bọ́ra, fi bọ́ everywhere. Nísìn tí ìlú wọn ti lajú, ẹ lọ sí hajj, ẹ rí wọn ara mútọ̀ báàní ẹ fi tàjíà sí i. They will look fresh and nice. Ẹ lọmọkùnrin tó wọ́n á wù yín tó fẹ́ jalabia is their culture. Gẹ́gẹ́ bí aṣọ òkè ẹ̀rùn àdìrẹ́ ṣe jẹ́ culture tèmi. They will dress nice. Wọ́n á fi kíní yẹn yẹ, èyí máa mọ́pa 12, ẹ máa fi wé láwàní. Why? Atẹ́gùn ló fẹ́ fẹ́ sí ànábì ní ká wé láwàní. Ṣé láwàní tànàbí ń wé ńgbà yẹn nìyẹn? Nígbà tí desert wà ní desert, tànàbí náà bá wà láyé nísìn, tiny láwàní ló máa wé. Bàbá máa brush irun gbẹ, á ṣe tótó, á ṣe everything neat neat. Ànábì ò ní lọ ọjà. Ayé tójú ti là yìí, tójú ti là ó máa jàgìjà kíní kan káàkiri. Ẹ̀sùn next topic. Yorùbáwùyí lórúkọ tèmi, Yorùbáwùyí ni mò ń jẹ́. Ẹ má sùn sókè. Ẹ tẹ subscribe button, notification button yẹn, ẹ tẹ kalẹ̀. Tá a bá ti bẹ̀rẹ̀, tá a bá ti mú wá, ẹ máa rí náà. Àwọn onímọ̀fò fún yàrá nípa fún yín. Ẹ ṣe ire o. Yọlọ́sùn, ẹ bọ́ta òkúta gidi, ó yẹ iná ẹ bọ́ta. Àwa wà ń bí a máa mú wá fẹ̀yìn. Ẹ má lọ síbòmíì, Yorùbáwùyí ni ẹ wá sọdẹ̀. Thank you, God bless you, I love you. Salamu alaikum. Alájò.